Ẹ̀rí bọ̀bọ̀ tán dáná sun nìbàdàn láìpẹ́ yìí. Ha! Ìkúnlẹ̀ abiyamọ ò lẹ́sùn lọ cháàjì nítorí Ọlọ́run. Ha! Àwọn èèyàn ṣe wá burú báyìí, ṣe wá dájú báyìí. Wọ́n ní bọ̀bọ̀ yẹn ti kú ní usage. Ah, lẹ́sùn lọ cháàjì nítorí Ọlọ́run. Ẹ bá mi share fídíò yẹn dáadáa, ẹ jọ̀ọ́. Màá play fídíò yẹn fún yín because àwọn family ẹ̀ wá ságídígbò, àwọn community gan wá ságídígbò. Wọ́n nípa àwọn ò fẹ́ kán cover up case yẹn because landlord kan ní ọmọ ẹ náà jẹ́. Bó tiẹ̀ jẹ́ pé ọmọ kékeré ni bọ̀, landlord kan ló náà jẹ́. Kí ló ṣẹlẹ̀? Wọ́n sọ pé kò ní iná, kò síná ní àdúgbò, but there was a guy tó tan gel, ó wá wò pé kò ń lọ charge lọ́dọ̀ bọ̀bọ̀ yẹn. So kò pẹ́ sígbà tó lọ plug phone yẹn, wọ́n sọ pé wọ́n pa generator. Kó ń wọlé kó lọ mú phone báyìí, ó kàn rí tí bọ̀bọ̀ yẹn ti ilẹ̀kùn lẹ́yìn. Nígbà tó ti ilẹ̀kùn lẹ́yìn, ó bẹ̀rẹ̀ sí ní salada sa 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 débi pé bọ̀bọ̀ yẹn ò lágbára kankan mọ́. Ó kàn wọ ibi tó ti máa ń ibi ilé epo generator, ó dẹ̀ lọ gbé generator epo, ó dẹ̀ dá petrol lé lórí, ó dẹ̀ sáná sí i. Nígbà táwọn èèyàn ó fi débẹ̀, ó ti bọ́ nǹkan ọjà kékeré. Ah ah, ẹ wo, ẹja wo fídíò yẹn, ẹja wo báyìí náà, ẹ wá bá mi share rẹ̀ dáadáa.
So neighbor ni wọ́n, ilé wọn ò jìnnà síra wọn because landlord ní ọmọ ẹ̀ kò sí èyí sẹ́jọ́. So landlord lọ́mọ yẹn, òun náà ti picture wà níbí, kì í ṣe ọmọ tó ti dàgbà púpọ̀ báyìí náà. So Landlord, good.
Bọ̀ landlord ni. Wọ́n jọ kọ́lé sádùúgbò yẹn.
Ẹ wọ́n jọ kọ́lé sádùúgbò yẹn. So ó wà ní kí lórúkọ ẹ̀ ní side Ọ̀dẹ́yàlé, àmàgbà Ọ̀dẹ́yàlé wọ ọ̀dọ̀ wọn. So ó lọ charge níbẹ̀ because ẹ mọ̀ situation Nàìjíríà nísìn, kò sẹ́ni tí ò lè broke. So ó broke there, wọ́n á lọ charge lọ́dọ̀ bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn ó rent ilé ní tiẹ̀ ni. So ìgbà tó rent ilé, so wọ́n á lọ charge lọ́dọ̀ bọ̀bọ̀ yẹn. All of a sudden, according to wọ́n ti sọ fún wa pé generator, ó pa generator straight báyẹn, bọ̀bọ̀ yẹn dẹ̀ wọlé. So ó sa ní àdá to the extent pé àdá yẹn weak ọmọ yẹn.
Kí ni tó wà láàrin wọn?
Like ìyẹn gangan ní.
Kí ni tó wà láàrin wọn tó fi fa sálàdà? Wọ́n bá jọ ń jà tẹ́lẹ̀.
Wọn jọ ta wọn sí àwọn rí rí.
Wọ́n jà rí.
Wọn jà rí, wọn jọ kíra wọn báyìí rí.
Wọ́n kíra wọn rí.
Wọn kíra wọn rí.
Kí ni ó wá dé tó lọ charge nílé ẹni tí wọn kì í kíra wọn?
Ní tó ṣẹlẹ̀ ni pé according tí a ṣe tí wọ́n ṣe fún ẹ tọ́jọ́ pa ilé yẹn, bọ́bọ̀ ni. Ẹ ọ̀dà sáà bọ́bọ̀ ni. So wọn àti èèyàn tiwa yẹn lọ́jọ́ jẹ́ ọlọ́rọ̀. Bọ̀bọ̀ tó sáyẹn ládàá yẹn, òun jẹ́ ó wá gbé ọ̀dọ̀ bọ̀bọ̀ tí yẹn pé ó wá kọ́ṣẹ́ báyẹn ni ló ṣe ní àárín yẹn ṣe jẹ́. Kì í ṣe pé bí àwọn bọ̀bọ̀ tó sọ tó bóyá Kì í ṣe ẹ tó lọ ọ̀dọ̀ ẹ̀ ló ṣá.
Ló ṣe pé tó lọ ọ̀dọ̀ ẹ̀ gan ló sá.
Bọ̀bọ̀ tó jẹ́ omi rẹ̀ tó wá gbọ́dọ̀ ẹ̀ yẹn gẹ́gẹ́ ló ṣiṣẹ́ yẹn. So ó ṣe alẹ́ àdá to the extent pé ó weak, ọmọ yẹn ti weak, kò lè ráyè sá jáde ṣe kinní mọ́. Ọ̀dọ̀ àwọn tó jẹ́ neighbor tó jẹ́ ń gbélé yẹn, wọn ò jáde. Wọ́n ní wọn ò jáde, bóyá wọ́n rò bóyá wọ́n wo fíìmù nàbí kinní kan, wọn ò bọ́ síta.
Wọ́n mọ̀ pé tó le tó yẹn ló ń ṣẹlẹ̀.
Wọ́n mọ̀ pé tó le síta ni. Lẹ́yìn ẹ̀, ó gbé petrol, ó dẹ̀ dáná sun.
Nínú ilé àbíta?
Ibi tí ní no, ó ti sá jáde síta. Ohun yẹn tán gbọ́ làwọn èèyàn yẹn sì tó wá jáde kó dà pé kinní yóò serious. Proof ẹ̀ wà níbi sá.
Ó gbé petrol.
Ó dẹ̀ dáná sun.
Ó dá síra wá sáná sí.
Ó dẹ̀ dáná sun. So ọmọ yẹn gangan lélẹ̀ ní normal picture. Fine boy ni ó lélẹ̀ nígbà tó dáná sun. So ìgbà tó wà UCH níbẹ̀ nísìnyí, ẹ jọ̀ọ́, ẹ má bara jẹ́ púpọ̀. Wọ́n ti pè mí ní UCH pé ó ti kú. Wọ́n ti pè mí láì dàgbà tó wà lákọ̀ọ́rán pé ó ti kú. Àbẹ̀yẹ kẹjá wà lálẹ́ lákọ̀ọ́rán. Ṣùgbọ́n torí pé a mọ̀ pé bàbá wa nìkan tó lè gbà wá, tó lè jẹ́ kí ìyà ìjẹ wa gbé.
Máa gbọ́dọ̀ Alájí.
Ìlà ìjẹ́ ká wá sọ́dọ̀ Alájí.
Tó já wa ní pé àwọn mọ̀ pé àkànrán wọ́n lè
Ó dáná sun.
Wọ́n dàbọ̀dẹ̀ fún wa lákànrán.
Ó dáná sun ni. Táwa wò ní pé wọ́n lè fẹ́ release ọmọ yẹn. Àwọn ọ̀dẹ̀ lágbára kankan, ṣùgbọ́n Jẹ́ kó yé wọn yí pé àbọ̀ sí ọ̀dọ̀ Alájí Oríyọmí, wọn ni a máa lọ pé ẹni tí ní tí ọba bẹ́ẹ̀ ṣẹlẹ̀ bóyá.
níwájú station. Àtọ́jà yẹn kan bẹ́ẹ̀ nìkan ìwé èkó.
Àwọn ọ̀fẹ́ kọ́mọ ó kò bẹ̀rù kọ́mọ ti bẹ̀rù agodo.
Ìtawà fẹ́ báyìí, kó mọ̀ di pé wọ́n á ní pé àwa youth a fẹ́ máa dá wàhálà sílẹ̀. Ìta fẹ́ báyìí ni pé bàbá tiwa kán kọ́ bá transfer case yẹn kúrò lákànrán. Ibi tó bá wù yín lẹ lè gbé lọ bọ̀, kán bá transfer yẹn kúrò ní ọ̀nà àrà. Kó o ná kó o ṣe kọ́kọ́ fún ẹ jọ. Ẹ wò, ìjọba lẹ̀ wá lélẹ̀, ìjọba lẹ̀ wá lélẹ̀. Torí pé àbúrò mọ́mí ọmọ yìí, wọ́n ṣẹ̀ ṣaláìsí, wọ́n fi ọmọ tuntun sílẹ̀ ni. Ẹni tí ọmọ yẹn tẹ̀lé, ó ti ṣaláìsí tipẹ́. Ọmọ tó kù wọn kú lélẹ̀ pẹ̀lú ọmọ tuntun tábúrò
Ọmọ yẹn ní ti bọ gbogbo wọn.
Breadwinner lé wọn ni.
It's all right now, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ ṣe dáadáa púpọ̀.
Ẹ ṣe dáadáa, Ọlọ́run ò ní jẹ́ kẹ́yìn náà sánkú. Ẹ ní jẹ́ sọ́wọ́ òjì lágbára Ọlọ́run, Ọlọ́run máa dúró tì yín. Mo appreciate yín gan, mo dúpẹ́ gan. Ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ ẹ máa bẹ̀ mí, èmi ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ yín. Torí pé bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí, tẹ́ ẹ bá dá wàhálà lẹ̀ lákànrán, màá tún sáré láti fi lọ sákànrán ni. Mi ì gbọ́dọ̀ fọwọ́ lẹ́rán pé àbí nǹkan kan ṣẹlẹ̀. Àwọn èrò dẹ̀ mọ̀ yàtọ̀ láàrin right àti privilege.
Yes, sir.
Right yín ni kí nǹkan kan ṣẹlẹ̀ kẹ́ wá pè mí kí n dá yín lóhùn. Ó ṣe àǹfààní ẹ̀tọ́ yín ni. Nígbà tó sọ fún mi nínú ilé, mo ti pe àwọn ọlọ́pàá ní Ìyàgànkù. Ẹ fún mi ní time, ẹ bá mi wo time. Kí ni time báyìí?
1:43.
Ah, tó 2 láwa yìí. Tó bá di 2:30, tó bá di 2:30, tẹ́ bá tún bá ẹni yẹn ní Àkànrán tí ò tí ì dé Ìyàgànkù, ẹ sọ pé Oríyọmí kọ́
Ẹ bá ṣe sára fún bàbá.
Ẹ bá ṣe gbèsè fún bàbá wa. Ọlọ́pàá Àkànrán mọ̀ pé àwọn ò gbọdọ̀ tọ́jú ẹ̀ sọ́dọ̀ nígbà tó ti jẹ́ pé ẹni tó sálàdà tó sun náà ti kú.
Wọ́n tún fọwọ́ kàn. Wọ́n tún ra oúnjẹ fún
Wọ́n mọ̀ pé àwọn ò gbọdọ̀ dán wò mọ́. So nígbà tó ti wá débí sí, gbogbo ayé ló ti rí i. Ṣùgbọ́n ẹ jẹ́ fi fọ́tò yẹn hàn gbogbo èèyàn kí wọ́n mọ ìta ń sọ. Ẹ̀yin ọmọ Nàìjíríà, tẹ́ gbọ́n tí wọ́n sọ, èèyàn bíi ọyọ àdá ọmọ tí à ń sọ pé ó kú, wọ́n ti pa yẹn nìyí. Lẹ́yìn tó sá aládàá tán, ìyẹn gbìyànjú láti sábọ́ síta. Ẹni tó sá aládàá dẹ̀ ra petrol, ó dẹ̀ wá ìsáná, ó dẹ̀ sọná sí i, ó dáná sun. Eléyìí ò ní pẹ́ńbẹ̀ kán wò díẹ̀. Ẹ̀hẹ́n. Ẹ ti rí i, ó yà fi hàn mí bá ṣe wé nǹkan mọ́ra. Wọ́n rọ̀ṣẹ̀ lọ sí UCH. Ẹ bá mi, a máa ṣe bẹ̀ ni, a máa pọ̀sẹ̀ pọ̀sẹ̀. Wọ́n rọ̀ṣẹ̀ lọ sí UCH sílẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó ti kú. Ó lẹ́ ń wò yìí, ó ti kú, ó ti kú. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ọmọ yìí, wọ́n máa padà lọ sí sáìdì Àkànrán ibi tọ́rọ̀ ti ṣẹlẹ̀. Ẹni tí ó bá jẹ́ ẹni tó yọjú nínú fámìlì àbí nínú yín, ẹ dé Ìyàgànkù láti lọ ṣàlàyé bó ṣe jẹ́, táwọn ọlọ́pàá fi mú un tí wọ́n tẹ̀síwájú lórí ẹ̀. Mo sì mọ̀ pé àwọn ọlọ́pàá ò ní pẹ́ láti gbé lọ sí ilé ẹjọ́. Àwa ó sì follow ẹ̀ nílé ẹjọ́ títí títí tí ó fi lọ síbi tó yẹ kó náà wà, torí pé nígbà tó ti pa ẹni tó pa yẹn, òun náà ò lè gbáyé, òun náà ò lè gbáyé. So ẹ fọkàn yín balẹ̀, ṣùgbọ́n ẹ wà promise mi kẹ́ tó kù òǹbí. Èmi promise yín pé wọn àníyàn yín jẹ gbé. Mo promise yín pé case yẹn kúrò ní Àkànrán lónìí. Mo sì promise yín pé ń tẹ̀lé ẹjọ́ yìí títí tẹ́ fi gbàdájọ́ òdodo tí wọ́n fi dájọ́ kúrò náà. Ẹ̀yin náà, ẹ wá promise èmi náà pé ẹ ní dá wàhálà lẹ́nu.
Kódà bàbá rẹ̀ gan, bàbá ọmọ yẹn, àjọ wà usage ni. Débi pé àwọn bọ́ọ̀sì kan ti fẹ́, wọ́n ti fẹ́ máa nà bàbá ta ni kí wọ́n máa fọkàn.
Bàbá ọmọ tó pààyàn.
Bàbá ọmọ tó pààyàn, bàbá arúgbó ni.
Ẹ jọ̀ọ́.
Arúgbó bàbá wọn. Bàbá náà lọ pa pé ọ̀rọ̀ tirẹ̀ gan ti kú òun.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ok, ẹ fẹ́ sọ nǹkan fún mi, ẹ sọ.
Àmọ́ because àwa
Ẹ sọ fún mi sọ́nà ti túlẹ̀ ni.
Irọ́, a ti ṣègbìyànjú lórí ọmọ tó wà níbi tí ó dákẹ́ sí yẹn. A ti ṣègbìyànjú tiwa tá a lè ṣe. A dẹ̀ mọ̀ pé country tàwa yìí, gbogbo ẹ̀ lè ṣe díẹ̀. Ìgbìyànjú tí ẹ̀yin náà bá lè ṣe fún wa tá a lè fi gba òkú ọmọ yẹn kúrò níbẹ̀, tá a dẹ̀ gbé lọ sí ibi tí a ti Because wọ́n ní àkọ́dé ọmọ tí a fi síbẹ̀ pé kó máa bá wọ́n ní wọ́n fẹ́ ṣe hospital bíi 70 tó fẹ́ calculate onímọ́tò ní òun gba 25,000, but àti ìmọ̀ iye tí usage.
Tá a ti sin. Ẹ má worry nǹkan yẹn. Ẹ lọ mọ iye tí wọ́n bá fẹ́ gbà fún gbogbo tẹ́ ẹ sọ yẹn títí tí ó fi di pé a lọ bò láṣìírí pẹ̀lú àwọn ẹbí rẹ̀, sẹ́wọ̀n pé ẹbí rẹ̀ wà important. Tẹ́ bá ti conclude tán, tó bá kù síbi owó, ẹ wá sọ fún mi. Ṣé gbọ́? So,
Alájí, tí mo lè gba nọ́mbà.
Mo lè fún yín. So ẹ ti promise mi bẹ́ẹ̀ ni.
Ah, kò sí wàhálà kankan, kò sí anything. Ẹ̀yin tí ẹ lè bá wa tẹ́ lè bá wa ṣe náà lẹ ti bá wa ṣe.
So nọ́mbà yẹn nìyẹn. So anything, anything, ẹ pè mí. Tí wọ́n bá tún lọ gbé lọ sí, tí wọ́n bá yí Tẹ́ ẹ bá rí pé wọ́n gbé kúrò gbẹ̀yìn lọ Yàgànkù.
Ṣé ká lọ sí UCH báyìí, ká lọ yanjú tí ọmọ yẹn?
Thank you.
Àbí ká lọ sí Yàgànkù?
Ẹ lọ UCH, ẹ lọ yanjú tọmọ yẹn. Èmi ó tí wọ́n bá ti fún mi lọ́wọ́ pé àwọn ti gbé lọ, màá ní kẹ́ àwọn tí ó lọ pàdé ẹ̀ ní Yàgànkù láti lọ kọ statement. Ọ̀ gbogbo yín kọ́ lẹ́lọ Yàgànkù. Àwọn tí ó bá lọ, àwọn òbí ọmọ yẹn àti irú ọmọ tó sojú ẹ̀ yẹn láti sọ ohun tó ṣẹlẹ̀, àwọn ni ó lọ. Ẹ̀yin ẹ mọ̀ ṣe gbámọ́jú bí ẹ ṣe
Justice must prevail for this boy.
Tí wọ́n ṣe ẹ ti gbọ́.
Agbára kọ́lọ́ máa ṣàánú wa, èèyàn Jésù ìdíyàn kọ́lọ́ wọn mọ̀ já mọ̀ bá rìn o.